Abdulrahman ti há o, kẹ̀kẹ́ márúwá ló lọ́ọ́ jí gbé ní mọ́ṣáláṣí. Iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Jimeta lẹ́gbẹ̀ẹ́ ọjà ìgbàlódé kan tó wà nílùú Yọ́là nípìnlẹ̀ Adamawa ti sọ pé ọ̀dọ̀ àwọn ni Ọ̀gbẹ́ni Abdulrahman Ishaq, ẹni ọdún 22, tí wọ́n fẹ̀sùn kàn pé ó jí kẹ̀kẹ́ márúwá kan wà. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ táwọn ń béèrè lọ́wọ́ rẹ̀ pátá ló ń dá wọn lóhùn dáadáa, tó sì ń ran àwọn lọ́wọ́ nínú ìwádìí àwọn báyìí. Wọ́n ní gbàrà táwọn bá ti parí iṣẹ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án tán làwọn máa taari rẹ̀ síwájú adájọ́ ilé-ẹjọ́ kó lè lọ́ọ́ káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́. Aláròye gbọ́ pé ẹ̀sùn ìwà olè jíjà ni wọ́n fi kan Abdulrahman, ẹni tí wọ́n sọ pé agbègbè Geriyo níjọba ìbílẹ̀ Àríwá Yọ́là ló ń gbé, tó sì lọ ságbègbè Jimeta ní mọ́ṣáláṣí Jímọ̀ ńlá kan, tó sì lọ́ọ́ jí kẹ̀kẹ́ márúwá kan níbẹ̀. Ohun tá a gbọ́ ni pé ṣe ni Abdulrahman wò rárá lákòókò táwọn olùjọ́sìn ń kírun lọ́wọ́ ní mọ́ṣáláṣí ńlá náà. Nígbà tí kò rẹ́nìkankan nítòsí ló bá jí kẹ̀kẹ́ márúwá kan tí wọ́n páàkì sẹ́gbẹ̀ẹ́ géètì nínú ọgbà ọ̀hún, tó sì lọ́ọ́ bò mọ́bì kan. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tí wọ́n ti mọ̀ pé bí wọ́n ti ṣe máa ń jí kẹ̀kẹ́ márúwá lágbègbè náà nìyẹn ni wọ́n bá bẹ̀rẹ̀ sí wá kẹ̀kẹ́ márúwá ọ̀hún, tí wọ́n sì bá a lọ́wọ́ Abdulrahman níbi tó ti ń gbìyànjú láti jí i gbé sá lọ. Lójú ẹsẹ̀ ni wọ́n ti fà á lé ọlọ́pàá agbègbè náà lọ́wọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, SP Sulaiman Nguroje, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 8 oṣù keje ọdún 2023 yìí sọ pé lóòótọ́ ni Abdulrahman gbèrò láti jí kẹ̀kẹ́ márúwá náà kó tóó di pé ọwọ́ tẹ̀ ẹ́. Nguroje ní ìwádìí tá a ṣe nípa Abdulrahman fi hàn pé ṣe ló fẹ́ẹ́ jí kẹ̀kẹ́ márúwá náà gbé níbi tí ẹni tó ní í gbé e sí. Ẹnu ọ̀nà àbáwọlé kẹrin tí wọ́n ń pè ní gate 4 ni ẹni tó ní kẹ̀kẹ́ márúwá náà páàkì kẹ̀kẹ́ márúwá rẹ̀ sí, tó sì wọnú mọ́ṣáláṣí lọ láti lọ́ọ́ kírun. Ṣùgbọ́n tí Abdulrahman jí gbé kúrò níbi tẹ́ni tó ní í gbé e sí. Bí wọ́n ti ṣe ń wá kẹ̀kẹ́ márúwá náà ni wọ́n kà mọ́ Abdulrahman lọ́wọ́ lákòókò tó fẹ́ jí i gbé sá lọ. Àwọn aráàlú náà kò fìyà tó pọ̀ jẹ Abdulrahman rárá, wọ́n kàn fọwọ́ bà á díẹ̀ ni kó tóó di pé wọ́n fà á lé ọlọ́pàá lọ́wọ́. Alūkkóró ní Abdulrahman ti wà lọ́dọ̀ àwọn báyìí, tó sì ń ran àwọn lọ́wọ́ nínú ìwádìí àwọn láti mọ ìdí pàtàkì tó fi jẹ́ pé kẹ̀kẹ́ márúwá nìkan ni àwọn ọ̀daràn agbègbè náà sábà máa ń jí gbé báyìí. Nguroje ní àìpẹ́ yìí ni Ọ̀gbẹ́ni Sulaimon Awal, ẹni ọdún 25 kan lọ jí kẹ̀kẹ́ márúwá nínú ọgbà mọ́ṣáláṣí ọ̀hún, tó sì ń gùn káàkiri kó tó di pé ọwọ́ ọlọ́pàá tẹ̀ ẹ́ lákòókò tó fi ń gbèrò. A máa tó fojú Abdulrahman náà balẹ̀-ẹjọ́ lórí ohun tó ṣe yìí kó lè jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.